Mi ò regret pé mo mọ̀ yín sá wà láì.
Èmi náà regret o. Mi regret pé mo mọ̀ ṣá o. Mi ò regret o, àmì Ọlọ́run, àmì, àmì, àmì. Ọ̀nà yìí ẹ mọ̀ ìlọ. Ẹ mọ̀ ìlọ o.
Ẹ níjà làwọn tí.
Okay now. Yeah. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ mọ́ bá mi ṣí ẹ mú wa lọ́dọ̀ òòṣà. Òòṣà dẹ̀ máa ṣe é lọ sí gbogbo ọmọ Yorùbá pátápátá, so ẹ bá mi ṣí ẹ. Ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé. Ẹhẹ́n. Very nice, wọ́n ti ju comment lẹ̀. Ó yẹ bá mi ṣí ẹ, just a quick one. Mo wà lọ́dọ̀ òòṣà wa. Mo wà lọ́dọ̀ transformer tó múná wọlé. Ògo gbogbo Yorùbá. Ògo tí Ọlọ́run ò ní jẹ́ kó di ìbànújẹ́ fún wa láíláí ní ilẹ̀ káàárọ̀ òjíire. Mo wà lọ́dọ̀ Chief Sunday Igboho Òòṣà. Mo ti wà níbí látàárọ̀. Ahẹ́n, wọ́n ti ń pè mí. Àwọn tí bàbá ti ń pè. Hello. Sir, ẹ káàsán sá o. Yes sir, mo wà lọ́dọ̀ òòṣà o. Okay, ti kò wọ́n láàárọ̀. That's good. That's good. Ẹ ṣeun gan. Irin ni, yes sir. Ah, bàbá, ẹ̀yin náà mọ̀ pé akọni ni bàbá. Akọni wọn. Bẹ́ẹ̀ ni, a mọ̀ ọ̀nà, but bàbá ti gbọ́ra nù. Bàbá ti gbọ́ra nù. Ah, lẹ́lẹ́lẹ́nu fẹ́ ṣe. Ẹ ṣeun sir. Mo wà láìfù báyìí o. Bẹ́ẹ̀ ni sir. Mo fẹ́ kí bàbá ṣe é lọ sí gbogbo ọmọ Yorùbá. Okay sir, ẹ wojú wọn live. Wọ́n á gbọ́, àwọn náà wà bí, wọ́n á gbọ́. Ó yẹ bá wa ṣe, ẹ bá wa ṣe quick one. Tá a bá ti pé 2,000 ní màá ẹ̀ṣẹ̀ show face bàbá. Tá a bá ti pé 2,000, a ti wà ní 300 plus báyìí, ó yá. Ẹ má worry, gbogbo yín máa kí bàbá ń sìn, ẹ máa kí wọ́n sìn. Tá a bá ti ẹ tètè share quick one náà ni, kò ń ṣẹjọ́ kan lọ títí. Ẹ bá mi share pápápá. Tá a bá ti pé 2,000 views, ẹ̀hẹ́n, màá wá yí kámẹ́rà. Bàbá wà lẹ́gbẹ̀ẹ́ mi bí, màá wá yí kámẹ́rà. Òòṣà máa wá juwọ́, máa wá kí gbogbo yín. Ẹ bá wa share pápápá, ká ṣe pápápá. Olú ọmọ ilẹ̀ Yorùbá àṣeyọrí. Ẹ ṣeun gan, Mr. Azeez. Ẹ ṣe gan. Akọni ní Ìgbòho Òòṣà. Don't talk too much. God bless you. Ó yá, màmá ka comment yìí o. Owó baba Dami, akọni Oòduà. We can't wait to hear his voice. That's good. Ó yá, ẹ má worry. Ẹ̀yin náà ṣe ẹ̀ pápápá. Ẹ ṣe pápápá, ẹ lè rí bàbá sí, ẹ gbọ́ voice bàbá. Torí ti gbogbo ọmọ Yorùbá náà ni mo ṣe wá sí ìlú Benin Republic. Mo ti wà bí látàárọ̀ kùtù hàì. Ṣe bá mi share. Ẹ ṣeun, God bless you too. God bless you too. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ bá mi jù síta. Ó yá, ó yá, kó máa lọ bẹ́ẹ̀. A ti wọ 500. Akọni ò gbọdọ̀ ṣojo, bàbá ò tiẹ̀ ṣojo. Ṣe ló yẹ kí gbogbo ọmọ Yorùbá Zobo, ẹ káàbọ̀ sórí ètò. Ó yẹ kí gbogbo wa máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Yes, torí ọ̀tọ̀ nìkan tèmi gan rò bọ̀ tìgbà tí mo dé bíbá, bàbá tó yẹ kémi ṣe wàásù fún bàbá ló tún ṣe wàásù fèmí. Ọlọ́run ò ní jẹ́ ká mọyì Sunday Igboho Òòṣà, Ọlọ́run ò ní jẹ́ mọyì wọn o. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, Ọlọ́run á jẹ́ ká lè sọjọ́ fún bàbá ẹ̀. Ọlọ́run á jẹ́ ká lè sọ fún bàbá. Because throughout yesterday, mi ò wà in good mood. Mood yẹn náà mo gbé dé bíbá ilé ìdìbò dé bíbá báyìí, ẹ wò ó. Ṣe ni bàbá mi mú gbogbo ẹ̀bí tí báyìí. Látàárọ̀ láti ṣeré bíbá yìí, láti rẹ́rìn, láti ṣẹ̀fẹ̀. Láti àárọ̀. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, Iṣẹ́ dọwọ́ yín. Gbogbo ẹ̀yin ládé ládé ládé, gbogbo ẹ̀yin lọ́ba níjòyè, gbogbo ẹ̀yin olówó ọlọ́lá, ó kù sí yín lọ́wọ́ báyìí o, bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ohun tó wà lẹ́yìn. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn kì í ṣe ọ̀rọ̀ Ìgbòho Òòṣà nìkan, ọ̀rọ̀ gbogbo ọmọ Yorùbá ni. Ìyá gbogbo ọmọ Yorùbá nìyá ẹ̀. Ó wá kó bá ṣe fẹ́ ṣe. Ẹ bá mi máa ṣí ẹ bẹ́ ṣe wọlé yẹn. Tí a bá ti pé 2,000, màá ṣí ẹ, màá move camera sójú bàbá, bàbá bá gbogbo lé sọ̀rọ̀. Fast fast ni mo fẹ́ ká ṣe, mi ò fẹ́ pẹ́ lórí ẹ̀. Mo fẹ́ wo bí àwọn ọmọ Yorùbá, mo fẹ́ wo bá ṣe fẹ́ fi ẹ̀mí ìmoore hàn fún Májàsọ́lá Ìgbòho Òòṣà. Kò easy, kò easy. Kò easy, ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀ náà, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i. Àárọ̀ gbọ́dá sí o. Bó ṣe wọlá olóṣọlá ẹ̀, kò sẹ́ni tó wáyé tí ò ní kú, gbogbo wa náà ládágbádá kú. Abẹ́rẹ́ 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 iṣẹ́. Ó yé Ọlọ́run, bẹ́ẹ̀ ni bàbá mi. Ó yẹ, ó yẹ, bá mi share, bá mi share, quick one. Kí everybody gbóhùn bàbá once. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá, ẹ̀yin tí ẹ̀ láǹfààní àti wálé nísì. Gbogbo ọmọ kan lẹ́kọ̀ọ́tù òjìrè, gbogbo mídíà lápapọ̀. Mo ti wá represent yín lọ́dọ̀ bàbá o. Ẹ̀yin tí ẹ̀ tí láǹfààní, kì í ṣe ẹ̀yin tẹ́ láwù o. Èèyàn tí ó bá láwù tó bá láǹfààní àti wá kí bàbá wá kí wọn o. Ọ̀rọ̀ gbogbo wa lọ̀rọ̀ tó wà lẹ̀ yìí o. But fún àǹfààní àwọn tí wọn ò lè wá, mo wá ṣojúṣe gbogbo yín o. Mo wá ṣojúṣe gbogbo ọmọ kan lẹ́kọ̀ọ́tù òjíire. Ó yá, quick one, quick one, quick one. Àti mú 1K lọ báyìí. Tá a bá ti pé 2,000, àṣẹ ẹ̀ka máa move camera sọ́dọ̀ bàbá. Bàbá máa lè kí gbogbo ọmọ Yorùbá. Ẹ lè mọ̀ pé lákọ ni bàbá wà bí ìbọn. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàdúrà fún òòṣà. Ẹ ṣeun o gbogbo ẹ̀yin tẹ́ ń show love sí comment section. Gbogbo ẹ̀yin tí ẹ drop comment, ẹ ṣeun gan. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàdúrà. Bẹ́ẹ̀ ṣe ń gbà ládùúrà fún bàbá aríbẹ̀ fẹ́ yín náà o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ Sunday Igboho Májàsọ́lá owó bàbá Dámì Ìgbòho òòṣà, tẹ́ fẹ́ wọn dénú, Ọlọ́run á nífẹ̀ẹ́ mu ẹ̀yin náà o. Ní agbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ pátápátá káàkiri àgbáláyé lájọ máa ṣe kíni, lájọ máa ṣe ayẹyẹ ìkẹyìn fún bàbá láṣẹ Èdùmàrè pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Ìgbòho máa ṣáájú báyìí. Gbogbo ọmọ Yorùbá, gbogbo àwọn ọmọ kan tí wọn kì í ṣe ọmọ àlè, wọ́n á ra tíkẹ́ẹ̀tì káàkiri gbogbo kọ́ńtì tó bá wà báyìí, wọ́n á wá sílé tó máa tẹ̀lé Ìgbòho Òòṣà lẹ́yìn báyìí, tá a máa bu eégún báyìí, tá a máa bù sí bàbá lójú láṣẹ Èdùmàrè. Òkú bàbá ò kì í ṣe òkú ẹ sáré sí rárá o. Bàbá ò ṣọ́kú, bàbá ò ṣọ́kú, bàbá ò ṣọ́kú o, bàbá ò ṣọ́kú, bàbá ò ṣọ́kú. So òkú bàbá ò ṣe òkú ẹ sáré sí, ẹ sáré filẹ̀ bó láṣìírí dó o. Ọlọ́run ò jẹ́ kí bàbá ṣe àìsàn. Bàbá ò ṣàìsàn. Òkú bàbá ò kì í ṣòkú ọ̀fọ̀. Òkú gbogbo ọmọ Yorùbá ni, tá a dẹ̀ máa ṣe pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Tí Ìgbòho náà máa participate níbẹ̀, wọn ò ní sí òkú bàbá lẹ́yìn Ìgbòho ní àṣẹ Èdùmàrè. Ẹ bá wa ṣí ẹ gbogbo ẹ̀yin tí ẹ bá lè bá wa bá gbogbo àwọn tí wọ́n bá tí ẹ bá lè bá sọ̀rọ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ kì í ṣọ̀rọ̀ Ìgbòho nìkan, ọ̀rọ̀ gbogbo ọmọ Yorùbá ni. Gẹ́gẹ́ bí ohun tí mo sọ lórí ètò tí mo ṣe lánàá, bẹ́ẹ̀ náà sì ni òòṣà ò ṣe anybody, òòṣà ò ní anybody bẹ́ẹ̀ nítorí wọn ò ṣe bí.
Wọn ò bá tèèyàn jẹ́. Kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, òun ni Májàsọ́lá jà fún. Ní agbára Ọlọ́run, a dẹ̀ máa bọ́ lóko ẹrú yẹn. Ní agbára títí Ọlọ́run, ìran Yorùbá máa bọ́ lóko ẹrú tá a máa lè fi sọ ọjọ́. Tí ìran Yorùbá bá bọ́ lóko ẹrú, òun la lè sọjọ́ fún Májàsọ́lá. Òun la lè sọ, nítorí pé kí ni ìwé ìtàn ayérayé òun ni Májàsọ́lá kọ. Ìwé ìtàn, ẹ bá bá mi ṣe ẹ, tá bá ti pé 2,000 ni máa tó yí kámẹ́rà sọ́dọ̀ bàbá o. Bàbá wà lẹ́gbẹ̀ẹ́ bíbí. So à ṣe pápápá. Bàbá kọ̀ máa kí yín ni. Ẹ lè mọ̀ pé akọni òṣojo. Ọlọ́run fún wa ní akọni ńlá kan iná ní tẹ́nà títí wa yìí. Wọ́n ka comment o. Ẹ bá wa jù sínú àwọn group káàkiri. Ẹ bá mi jù sínú àwọn group. A ti lé ní 1,000 báyìí. Ó kù díẹ̀. Ó yẹ máa bá wa share, bá wa share, bá wa share. Ètò nìyẹn o, ètò nìyẹn o. Nítorí tí gbogbo ọmọ Yorùbá ni mo ṣe wá síbí o, láti wá wo bàbá mi Májàsọ́lá. Ẹ ti mọ̀ pé bàbá mi ní Ìgbòho. Mo ti lọ́kọ tó bá máa fẹ́ mi nísì, ọ̀dọ̀ Ìgbòho ló ti máa wá tọrọ mi. Èèyàn tó bá máa fẹ́ mi tí ò bá ti lè wá tọrọ mi lọ́wọ́ Ìgbòho, kò ní bí fẹ́ nìyẹn. Ó tọ́ ni. Èèyàn tí ò bá ti lè wá dọ̀bálẹ̀ fún Ìgbòho, kò ní fẹ́ lè di kí ẹ mọ̀ pé mò ń wọ́kọ̀. Mò ń wọ́kọ̀ o. Ìbànújẹ́ ò sí fún wa. Bàbá mi lẹ́kìtì, kìtì, kìtì. No, ó wà níbí, ó wà lórí ètò pẹ̀lú mi. Mo rí comment wọn. Ẹ káàbọ̀ sá o. Yes sá o.
Àdìsá dé.
Ẹ káàsán bọ̀ o, ẹ káàbọ̀ o.
Àdìsá dé. Àdìsá dé.
Ó yá, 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 bá mi ṣí ẹ̀. Bàbá busy gan o, kí bàbá lè tètè kí yín. Bàbá ti pé 2,000 ni màá tó yí kámẹ́rà sọ́dọ̀ wọn. So èyí tá à ń sọ lọ, ẹ jọ̀ọ́, èèyàn tó bá fẹ́ fẹ́ mi, mò ń wọ́kọ, mo lọ́mọ mẹ́fà.
Àdìsá dé.
Ọmọ mẹ́fà ni mo ní. Mo dẹ̀ wá ọkọ tó lè gbé bùkátà, tó lówó lọ́wọ́, mi ò fakúṣẹ́ o. Ẹ mọ̀ pé mi níṣẹ́, mi ì tún gbọ́dọ̀ fakúṣẹ́. Èèyàn tó lówó lọ́wọ́ dáadáa tó lè gbé bùkátà, mo ní ìyá, mo dẹ̀ ní bàbá. Mo dẹ̀ tún ní bàbá. Bàbá tí mo ní pọ̀ o. Mo ní bàbá, mo tún ní bàbá. Ẹ́ mo ní bàbá ti Lady K, mo tún ní bàbá Lady K. Ṣó ti yé yín bẹ̀yẹn? Ẹ̀ ṣe èèyàn tó lówó dáadáa, tó bá máa fẹ́ mi, kó mọ̀ pé Ìgbòho lòun fẹ́ bá dúró wò pọ̀ o. Ọ̀dọ̀ Ìgbòho lẹ ti máa wá gba Lady K. Èèyàn tí ò bá ti dọ̀bálẹ̀ fún Ìgbòho kò ní fẹ́ Lady K. Èèyàn tí ò bá fi ti Ìgbòho ṣe ò ní fẹ́ Lady K. Fact mo sọ yẹn, ṣé pé wọ́n sọ pé bẹ́ẹ̀ ni bó ṣe máa jẹ́ nìyẹn. Àkọ́ fáàmù ni tí mo ti jẹ́ kó yà àwọn èèyàn. Bá mi, àwọn kan ti fẹ́ máa kọ lẹ́tà wá, wọ́n fẹ́ fẹ́ yàwó. Mo wá sọ fún wọn pé ẹ wá gbàṣẹ lọ́dọ̀ Ìgbòho, ẹ fẹ́ mi. Ẹ bá wa jẹ, bá wa jẹ, bá wa jẹ, kí bàbá lè tètè kí bàbá ti lálejò. Not so busy. Bàbá ti come live ti pẹ́, but so busy gan. Mo dẹ̀ fẹ́ kọ́ kí gbogbo ọmọ Yorùbá. Inú wa kúkú ní bàjẹ́. Ayọ̀ la máa máa yọ̀. Àní rí bànújẹ́.
Ọ̀yà jáde sàlàyé pé ọmọ bí alọ́run. Ó ní alọ́run.
Ẹ bá wa share, share, share. A ti wọ 13. Ó kù 700 people. Tá a bá ti pé 2,000 gẹ́gẹ́, máa tàn kámẹ́rà sọ́dọ̀ bàbá. Tí bàbá bá dẹ̀ ti lè sọ̀rọ̀ tó fẹ́ sọ, máa cut kámẹ́rà straight. Mo kàn fẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ pé àlàáfíà ní Ìgbòho wà. Gbogbo ẹ̀yin tẹ́ ti send VN fún mi, VN ti pọ̀ jù. Mi ò ní parọ́ fún yín o, mi ò play kankan fún bàbá o. VN ti pọ̀ jù. Gbogbo ẹ̀yin grandma tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ̀yin grandma grandma tẹ́ ti ju VN sí mi pé Lady K bá mi fi ṣọwọ́ sóòṣà, ẹnu ni mo fi jíṣẹ́ o, mi play VN yìí o. So àlàáfíà ni bàbá wà. Mo dẹ̀ fẹ́ kí gbogbo yín náà rí wípé CSI is fine.
Okay. Okay.
Àlàáfíà ní CSIY, baba is doing fine. Ọlọ́run ti ṣe kíni, ó ti fi òòṣà, ó ti fi ta wá lọ́rẹ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ikú ò dẹ̀ ní pa wọ́n fún wa, àìsàn ò ní ṣe wọ́n, aburú kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí bàbá láṣẹ Èdùmàrè. Láṣẹ Èdùmàrè. Yes sir, ẹ káàbọ̀ sir. Daddy mi ọmọọba. Ok, ẹ̀yin bọ̀ lọ́la, ẹbí máa kúrò bí lẹ́nìí. Èyí náà ni máa kúrò bí báyìí. Ẹ jẹ́ máa bá wa pín, ẹ máa bá wa pín, bá ṣe wọlé yẹn. Yes, Igboho is doing fine. Baba is doing well o. Baba is fine. Baba is fine o. Ìgbésẹ̀ tí oníkálukú wa bá mọ̀ pé a lè gbé, òun ni ká dẹ̀ ṣe kí ni ká gbé. Ìjọ ayẹyẹ màmá Ìgbòho gbọ́dọ̀ ṣáájú kí gbogbo ọmọ Yorùbá tẹ̀lé wọn ni. Wọ́n gbọ́dọ̀ ṣáájú ni. Kì í ṣe nǹkan tá a máa ní ó yá ẹ lọ máa ṣe lọ dandandandandandandan. Òkú màmá ò ṣòkú bẹ́ẹ̀. Ó tọ́pẹ́, ó tọ́pẹ́ nítorí pé kí ni Ọlọ́run jẹ́ kí òòṣà kí wọ́n kẹ́yìn màmá wọn, wọ́n ṣáájú. Ọjọ́ náà rèé bí àná yìí, ìṣẹ̀lẹ̀ July 1st, 2021, ẹni tó bá witness irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn tí Ọlọ́run dẹ̀ mú tó borí ìrìn àjò yẹn tí ò bá ogun yẹn lọ, ó yẹ kó máa dúpẹ́ ni. So ọpẹ́ ló yẹ kí gbogbo ọmọ Yorùbá ká máa dún, ká máa jó, ká máa yọ̀. Àwọn ibi tí a bá wá lè kanlẹ̀kùn ẹ̀ láti lè gbé ìgbésẹ̀ bí bàbá ṣe máa wọlé, òun ló kù ká máa gbé sí. Ọ̀rọ̀ èébú kọ́, ọ̀rọ̀ ìjà kọ́. Ẹ jọ̀ọ́ ẹ bá mi share share. Hello daddy mi. Hello sir.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ti ṣe jùrù.
Ẹ má bínú bí òṣòjóró. Ó yẹ kí gbogbo yín ti mọ̀ pé mi ò ní wéètì.
Ẹ bẹ́ẹ̀ ni mo mọ̀ pé o ti mo mọ̀ pé ẹ lè ó.
Ah, mi ò lè hold ẹ̀. Mo rọ́jú dé ìdí gan ni. Ká ní mo tètè gbọ́ lánàá àtàná máa ti dé bíbà.
Ọ̀la lè ṣe máa fi láti máa dọ́dọ̀ wọn.
Ọlọ́run aṣọ yín dé láyọ̀. Ọlọ́run aṣọ yín dé láyọ̀.
Ẹ ráàánú gbà. Ẹ ò ní ṣubú lórúkọ Jésù.
Àmín. Àmín o Jésù.
Lórúkọ Jésù ẹ o.
Àmín Jésù.
Èmi ká ṣe parí program mo gbàdúrà Sunday lórúkọ Jésù lórúkọ gbàdúrà.
Àmín o Jésù. Àmín Jésù.
Jésù ní tẹ́lẹ̀yà.
Àmín Jésù.
Gbàdúrà lórúkọ Jésù ti Násárẹ́tì, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní gbogbo ìgbà.
Olúwa o ṣé.
Torí pé kì í sọ̀rọ̀ lóko tí ìyá wà láyé.
Olúwa ẹ ṣé o.
Dúpẹ́ o, nítorí pé Ọlọ́run pa gbogbo ògo.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Lóòótọ́ abiyamọ ni wọ́n, wọ́n rò ó, wọ́n fẹ̀mí wọn lélẹ̀. Bíbélì sọ nínú ìwé Àìsáyà 43, ó ní a ó fi ẹ̀mí ẹlòmíràn rọ́pò ẹ̀mí rẹ̀. Màmá abiyamọ ni lóòótọ́, àwọn fi ẹ̀mí ra ọmọ wọn padà ní. Tábà wá rí alágbára láyé
Ẹ share tẹ́ bá fẹ́ rí ojú òòṣà, ẹ share program.
Tó sọ pé òun fẹ́ wá ẹ̀mí Sunday ọmọ Adéyẹmọ lórúkọ Jésù, ẹ̀mí ẹni náà ọ̀run kó máa fún bẹ́ẹ̀ lọ lẹ́ni lórúkọ Jésù.
Àmín o Jésù. Àmín.
Mìíràn níbi tí mo dé, wọ́n ní bí òjò bá ti rọ̀ ilẹ̀ á gbé mi ni. Ẹni bá tún bínú sí ọ̀rọ̀ ibi lórí ẹ̀ láti ní lọ ilẹ̀ kó máa gbé wọn mì ní kọ̀ọ̀kan lórúkọ Jésù.
Àmín Jésù. Àmín.
Torí pé wọ́n ní kó sọ́lẹ̀ ó sọ́lẹ̀, wọ́n ní kó sá ó ti sá, ṣùgbọ́n ìyá rẹ̀ tó fẹ̀mí rẹ̀ ilẹ̀ tó fẹ́ gbà èèyàn ọmọ ilẹ̀ Yorùbá. Tá a bá rí alágbára Nàìjíríà tó ní kó ló fẹ́ gbà, mo kéde ikú ẹni bẹ́ẹ̀. Gbogbo ẹgbẹ́ bíi èmi wọ́n yóò wálé fún òkú ìyá rẹ̀ pé wọ́n kò Bíbélì sọ pé wọ́n kóra wọn jọ ní ṣùgbọ́n kì í ṣe nítorí rẹ̀. Ẹni bá sọ pé kó má wálé, irú ẹni bẹ́ẹ̀ ilẹ̀ kó máa lanu gbé mi.
Bẹ́ẹ̀ni. Àmín Jésù.
Ọlọ́jọ́ tó ń tilẹ̀kùn ọjọ́ ìbí kó máa tilẹ̀kùn ayé ẹni bẹ́ẹ̀.
Àmín Jésù.
Bí ó ti ń ṣe kó máa wọnú.
Àmín Jésù.
Ẹnikẹ́ni bá tún pín ogun dìde, ó ní a ó fi àkọ́bí rẹ̀ bẹ̀rẹ̀. Lẹ́yìn kẹ́yìn rẹ̀, èyí tó já sí pé wọn ò ní nísinmi. Inú ẹni bá tún gbé wàhálà dìde sí Sunday nínú ọmọ Yorùbá tó bá tún sọ̀rọ̀ ẹbí lórí lórí látẹ̀lé lọ, kó máa fọmọ di, kó máa fàyà di, kó máa fẹ̀mí rẹ̀ di.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Látẹ̀lé lọ, Olúwa lọ́kọ̀ dìde, olùtùnú kò dìde, áńgẹ́lì kó máa jà fún àwọn abiyamọ ọ̀run gbogbo.
Àmín. Àmín Jésù. Àmín Jésù.
Ẹ mọ̀ dájú o, ẹ máa kọ Sunday báyìí.
Àmín Jésù.
Kò gbọdọ̀ jábọ́, kò gbọdọ̀ sùn.
Àmín.
Kò gbọ́dọ̀ ṣubú.
Àbí Jésù.
Kò gbọ́dọ̀ ṣubú.
Àbí Jésù.
Ẹ̀yin àjẹ́ ayé, ẹ̀yin oṣó ayé, ẹ̀yin alágbára ayé, torí omi, torí ilẹ̀, torí agbede méjì ọ̀run, torí àìsàn, torí ọ̀run.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù.
Ẹ dìde, ẹ máa
Àbí Jésù. Àbí Jésù.
Àwọn kì í sábà gbàgbọ́ rẹ sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Látẹ̀lé lọ lórúkọ Jésù, ọ̀run kò di Sunday mú.
Àbí Jésù. Àbí.
Jésù Olúwa wa.
Àbí, àbí, àbí ní orúkọ Jésù. Ẹ ṣeun gan ni bàbá mi.
Ẹ dákun, ẹ jẹ́ àjọ sowọ́pọ̀ o, ká lè sí òkú ìyá wa. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
Àbí.
God bless you, Lady K. A sọ̀rọ̀ later.
Amen. Ẹ ṣeun sà, ẹ ṣé gan ni. Tó gbogbo ọmọ kóòtù òjíire káàkiri àgbáláyé, lókè òkun àti nílẹ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ ó wá dọwọ́ wa báyìí sí iṣẹ́ yìí sí ọwọ́ wa ló kù sí. Ọlọ́run á dẹ̀ bá wa ṣe, Ọlọ́run á bá wa ṣe o, Ọlọ́run á fún wa ṣe o. Ẹ jọ̀ọ́ o, ọ̀rọ̀ ìjà kọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ èébú kọ́. Ẹ̀yin náà mọ̀ pẹ́nu Lady K bú gan o. Ẹ mọ̀ pẹ́nu mi bú gan, ṣùgbọ́n látàdọ̀ ó sì yìí, ẹnu mi ò bú mọ́, ẹnu mi ti rọ. So ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ ọ̀wọ́ ìgbésẹ̀ tá a bá lè gbé, ètò tí a bá lè ṣe. Ọmọ Adéyẹmọ ò ṣe anybody, ọmọ Adéyẹmọ ò bẹ́ anybody, ọmọ Adéyẹmọ fẹ́ wá sí òkú ìyàwó, kò jù bẹ́ẹ̀ lọ. Yes, bámi ẹ ó yá, ẹ ṣàjókòó yìí. Ó yá o, gbogbo ọmọ Yorùbá, ó ṣàlẹ́ o, ẹ o.
Ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ o.
Ọlọ́run jẹ́ mi.
Ṣé o mú yes? Ah, ṣé mo fọwọ́ dí kámẹ́rà ni?
Ẹ ṣé.
Ah, mo fẹ́ kójú mi hàn lọ́dọ̀ bàbá dàda ẹ̀, ó ti wọ̀ báyìí sí. Ṣé ti rí ọmọ lọ́dọ̀ bàbá ẹ̀? Gbogbo ọmọ Yorùbá, alpha, kí ló ṣe kámẹ́rà fóònù? Ṣẹ̀ṣẹ̀ ti rí bàbá sábẹ́ tí ẹ̀rẹ́ mi pẹ̀lú wọn dáadáa. Ṣé ti rọ́ṣà?
Ẹ ṣé gan.
Ẹ̀yin sẹ́fẹ́fẹ́ Lady K, ṣé ti rí pàjọra wa? Ẹ wá dọ̀bálẹ̀ fún òòṣà, ẹ fẹ́ mi. Tí ẹ bá ti wá dọ̀bálẹ̀, kẹ́ tètè wọ́ má bọ̀ wá sí Kòtónú, any country tẹ́ bá wà. Ẹ fẹ́ yàgò ohun bàbá lẹ ti gbọ́ yẹn o.
Ẹ ṣé o, Ọlọ́run jẹ́ mi gbogbo ọgbọ̀n o.
Àmín.
Ẹ ṣé gan.
Àmín o. Ṣé ti rẹ́yìn lẹ́nu bàbá mi? Yes, okay now. Ó ti mú yes bẹ́ẹ̀ yẹn. Ẹ ti rójú òòṣà.
Gbọ́wọ́ lè parí. Ah. Ẹ bọ̀ káàbọ̀ padà, ó fúláàgì wa ni. Ó ti padà. Ṣé tí ká tó wà lẹ́gbẹ̀ẹ́ mi? Ẹ introduce ara yẹ kí gbogbo wa lè yọ wá.
A kí gbogbo ẹ̀yin lé, ẹ̀yin á lé oyin jáde wá lé, ẹ̀yin mọ́mi wá lé, ẹ kú àdó tí bàbá Ìgbòho ṣá o. A kí yín o, a kí gidi gan ni, ẹ kú ìfẹ́, ẹ kú ìfọmọnìyàn ṣe. Ẹ̀dùnmọ̀ onífẹ̀ẹ́ yín náà lẹ́ o. Gẹ́gẹ́ bí ẹni mọ̀, ó kọ mi Ismaila Ọláìtàn ọmọ Bíyẹmí tí gbogbo èèyàn mọ̀ sí Oòduà ni mí. Èmi mò ń sọ̀rọ̀, mo kí gbogbo yín o.
Oòduà ni mí TV.
Ẹ ṣé gan ni, God bless you all.
Ìyá wa náà kí o.
Ṣé ẹ̀yin náà fẹ́ kí gbogbo ara lé?
Ìyá lè di kéèkì.
Ah.
Bá sọ bàbá wa ẹ̀
Ah, sir. Yes, sir o. Yes, sir. Ẹ ṣeun gan, sir. Ẹ bá mi sílẹ̀ rẹ̀. Àmì Kristi, ẹ sílẹ̀ rẹ̀. Ẹ ṣeun gan ni, sir. Àmì, àmì o Jésù, àmì, àmì o. Ẹ ṣeun gan, mo dúpẹ́, sir. Ẹ ṣeun, sir. Wow. Aláàjì Ọlọ́fà ẹ̀yà. Ah. Ṣé ẹ̀yin náà fẹ́ wojú òòṣà? Ok, ẹ jẹ́ wo náà.
Back camera.
Mi mọ bó ṣe ń tọ̀ náà ni. Ẹ jẹ́ wo tí bá lè fi tọ̀.
Ẹ máa lo back camera yẹn kan tó lè lásán rẹ̀.
Ṣé eléyìí ẹ ṣùọ̀? Iwájú ló wà yìí, ó ẹ zoom ẹ lélẹ́yìí.
Lẹ́yìn ní back camera rẹ fẹ́ lò àbí?
Ẹ tí bá dorí sísẹ̀mù ló bá tán, ó dà pé general ni. Mo bọ̀, mo bọ̀, mo bọ̀, general yẹn ni màá fẹ́ lọ. Ọ̀ ń pè mí àbí? Wọ́n tẹ̀sí bá mi dorí kámẹ́rà lókè, mo ti gẹ̀ẹ́tẹ̀ padà. Ẹ gbà dání, ẹ máa kí àwọn èèyàn, ẹ máa bá àwọn èèyàn sọ̀rọ̀. Ẹ máa bá àwọn èèyàn sọ̀rọ̀.
Ẹ̀yẹ̀ wọ́n lé, ẹ ṣé o, a kí yín o, ẹ kú àdó tí wa o, ẹ ṣé gan ni o. God bless you o. Ẹ̀yin láti wá nílé, ẹ̀yin mọ́mì wá nílé, ẹ kú àdó tí bàbá Ìgbòho ṣá o, ẹ kú àdó tí wọn o. Alálẹ̀ òní fẹ́ náà lẹ́ ọdún wọn láwà àti vice president wa ọmọ home based media, ẹ ti gbọ́. Ẹ bá ẹ bá ẹ bá. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ bá wa ṣé, ẹ bá wa ṣé, ẹ kọ́ lọ dáadáa, ẹ bá wa ṣé ẹ kọ́ lọ dáadáa. Èmi ọmọ yín náà ni o, èmi olólùfẹ́ yín màá kúrò yín. Ismail Aláìsàn màá bí ẹni tó ẹgbẹ́ ẹ ṣe dáadáa. Ẹ bá wa pẹ́, ẹ bá wa pẹ́, ẹ bá wa pẹ́, ẹ bá wa pẹ́, ẹ bá wa pẹ́. God bless you all.
Àwọn alọ́gbẹ̀yìn arúgbó wa o.
Àwọn náà lábẹ́ àgbo alágbàá lọ́wọ́ ọmọ rí lọ́bẹ̀ àwa náà o. Ẹ ti gbọ́.
Ẹ kú àsẹ̀yìndè.
Ẹ kú àsẹ̀yìndè ìyá tó lọ.
Ẹni tó sojú ọ̀dà bí ọdún sẹ́yìn.
Ẹ ṣé gan ni o.
Àwọn olóore.
Àwọn olóore, God bless you o. Ẹ ṣé gan ni o.
Ẹ ṣe ààrẹ fún wa o.
Ẹ bá ṣe, ẹ bá like, ẹ bá love ẹ.
Bí Yẹmí, àbágbà, àbí nǹkan gbé dàbí.
Ọmọ rẹ̀ àbí ìbùdó sọ̀rọ̀.
Ọmọ ìyá wa bá.
Èmi Ìbíyẹmí, Gbogbo ẹ má sí Ìbíyẹmí Oòduà ní mí.
Ẹ bá ṣe ààrẹ.
Lọ́dà mi kọ́ mẹ́ra àbí ìlànà. Ẹ ti gbọ́.
Ẹ ṣe ààrẹ fún wa.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. God bless
Pẹ̀lú sísá wa lédìké àti bàbá wa olóyè.
Pẹ̀lú sísá wa létíkè àti bàbá wa olóyè Jásọ̀lá.
Bàbá dànù. Àwọn ọlọ́gbẹ̀yìn arúgbó wa o. Ẹ ṣeun gan, àfojú lọ́nà.
Ẹ̀hẹ́.
Pẹ̀lú ìyá wa lédìké.
So, ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé, ẹ jẹ́ kí n fòṣà wọ̀nyí.
Ìyá wa gbà.
Òòṣà ti sọ̀rọ̀, wọ́n ti kí gbogbo àwọn èèyàn. Ẹ jẹ́ kí wo bí mo ṣe lè turn kámẹ́rà yẹn. Ok, tí òfin ṣe ojú èèyàn tí wọ́n dáadáa lẹ́ẹ̀kan yẹn, àmọ́ padà sí ojú tí wọ́n dáadáa. Mi ì sure pé bẹ́ẹ̀ yẹn ni. Ẹ̀yin èèyàn, ẹ má bínú o, tí yín náà ni mo fẹ́ ṣe o. Mo fẹ́ turn kámẹ́rà mi o.
Gbogbo bẹ́ẹ̀ sí ní tọ̀n. Wọ́n fẹ́ tọ̀n rẹ̀ lẹ́yìn. Ẹ ní pọ́ìntì ẹ ló bíbà.
Ibi báyìí kọ́. Ibi báyìí kọ́. Àwọn èèyàn wò yín lórí live show.
Bẹ́ẹ̀ni, ẹ̀dá padà wá pátápátá, ẹ̀dá padà kó wà ní ká.
Tí bá ti bẹ̀yẹn off camera nìyẹn. Ẹ ní ìyàwó tá à ṣe fóònù báyìí, àfi sùúrù. Settings. Ibi settings ló yẹ kó wà. Ọlá ipe kì í ṣe fóònù ilé ìdí máa fi ṣe program. Òun ló jẹ́ mọ́wọ́ ẹ̀. Kò lọ́mọ́. Mo ń bọ̀ wá. A máa gẹ̀ẹ́tì ẹ̀, ẹni sùúrù. Mo ti gẹ̀ẹ́tì ẹ̀. Ó yá. Back camera lélẹ̀. Back camera rè. Oh, kò off. Ó máa show. Ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ̀hẹ́, ó ti show báyìí. Ó ti show báyìí. Ẹni sùúrù. So, ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé òṣàlẹ̀ ti rí yẹn ò, so máa ní ìdá tí turn kámẹ́rà mi padà. Ẹ ṣáà ti rí bàbá báyìí. Ibú owó, bàbá Dámilọ́lá, ọ̀rẹ́ gankan. Ẹ báwo ló ṣe kọ orin yẹn náà o? Ẹ ti rí bàbá báyìí àbí? Akọni Oòduà ní ti ẹ ní lórí fóònù yìí ni. Akọni nítorí ọlọ́fà ni mo ṣe tún tọ́ọ̀nù kámẹ́rà pókè ẹ wojú bàbá again. Akọni Oòduà ní tilé tókó, ọ̀rẹ́ gankan, ibú owó, bàbá Dámilọ́lá, ọ̀rẹ́ gankan. Àmì àmì àmì, ẹ ṣeun gan ni, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣé o, ẹ ṣé o. Hey, hello, mommy. Join ni mo ti ṣó ojú wọn dáadáa tí bàbá ti sọ̀rọ̀. Ọlá pé ọdẹ sọ̀rọ̀. Ó dáa, ó dáa, mo ti gbọ́. Ó dáa, mo ti gbọ́. Ẹ mọ̀kọ́ tó ṣẹlẹ̀, àwọn àlejò ṣì pọ̀ lọ́dọ̀ bàbá sí ẹ̀ tí lè rí wọn. Ó dáa, ókè o. Àlejò pọ̀ lọ́dọ̀ ṣàǹsì, ṣe ti gbọ́, ẹ má bínú. So later lẹ́dẹ̀ máa rí wọn yẹn, ẹ lè rí wọn sí mọ́.